Ìgbà tí olóyìí fídíò yìí fẹ́ jọ tòótọ́ o, bó ṣe jẹ́ pé àwọn èèyàn sọ wípé irọ́ ni, pé wọ́n ń ṣe eré, wọ́n ń ṣe eré drama ni, wọ́n ń ṣe eré ìtàgé, ṣùgbọ́n èmi ò gbà o. Mo fẹ́ kẹ́yìn bá mi wo fídíò yìí pé Ọlọ́run ló máa yọ fada, Ọlọ́run ló ní fada fúra o, ìfúra lóògùn àgbà, fada dúró re ni tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ìgbà tí olóyè. Ṣùgbọ́n pa tí mo gbọ́ yẹn, ìpá tí gan, àbí torí microphone tí fada mú dání nígbà tí yẹn ṣe dún tó yẹn ni, àbí wọ́n ti fi sound effect sí. Ẹ já wò ó, toró ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì ní o, kó má jẹ́ kan náà àwọn gbogbo àwọn oríṣiríṣi tá a máa ń rí nínú ṣọ́ọ̀ṣì yẹn náà ni. But tẹ bá wò ó tán, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ sábẹ́ comment section kí lẹ́yìn fi ìpò ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀hẹ́n, torí demon ni wọ́n ní wọ́n fẹ́ lé jáde. So ẹ jẹ́ ká jọ wò ó.
So stay clear. Stay clear from her. Stay clear. You hear? Stay clear from her. Stay clear. She belongs to me. You hear? Stay clear. Stay clear from her. Stay clear from her. You hear me? Stay clear. She is my belonging. Yes. She is on a special assignment. Yes. Stay clear for her. Yes, leave her. Leave her. She's my property. My property.
She's your property. What's your name?
I am River Goddess. Ah, from her. Father's liver. Yes. It is me. You think it's only her? The entire village.
Every marine covenant, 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 every marine covenant. Fire! Every marine covenant, every marine covenant, every marine covenant. Fire! Every marine covenant, every marine covenant. Out! Fire your head. Receive the touch of Jesus. Fire! Oh my God. Fire! Marine covenant. Ah! Never said. Receive fire! Receive fire! Receive fire! Fire on your head!
Ní ara bíi.
Every covenant you have with River Goddess, Rabaya Kuribaya. Fire! Fire! Fire!
Oríṣiríṣi o, ayérayé o, màmí hàn.
Rabasekete. Rabayakandaraba. Ọkụ aba na-arụ mmadụ, ọkụ abanye, ọkụ abanye. Iterebo yekerebo shekete. Kantere like fire.
Ẹ jẹ́ àpàdé. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́, gbogbo ń tẹ́ bá rò kó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ní kẹ́ bá mi. Ẹ ó fẹ́ jọ tòótọ́ lóòótọ́, ṣùgbọ́n kò yé mi o. Gbogbo tẹ́yìn bá rò ní kẹ́ bá mi kọ sábẹ́ comment section, bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, bóyá kan nínú àwọn fídíò tá a máa ń wò àti rélì tán ti gbá bọ́ọ̀lù nínú ṣọ́ọ̀ṣì, àti rélì tán ti gbáyàn létí, àti rélì tí wọ́n ti gun, tó ti gun àkàbà, àti rélì tán ti fò tán bí ẹyẹ tán fokùn oríṣiríṣi láti rí. Ẹ tó bá yé ẹ̀yin, bí wàá ṣe yé yín sí, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ sábẹ́ comment section, ẹ dẹ̀ bá mi pín, ẹ má ṣaláì pín, ẹ bá mi like ẹ. Another thing tẹ́mi tún rí nínú fídíò yìí, bóyá ẹ̀yin ò rí, ni wípé tẹ́ bá wò ó dáadáa, wọ́n fi UBA account number, bank account number síbẹ̀ pẹ̀ lè sanwó sí i. Kó má yẹ pé bóyá ẹ ní láti sanwó ìrántẹ́ wò yìí o, torí ọ̀rọ̀ àwọn tó tiẹ̀ ń wá sórí social media ẹ ti fẹ́ sú mi, tó jẹ́ wípé any small thing báyìí àti máa ra account number. Kí lẹ̀ ń fa account number sórí fídíò yín fún? Kí lẹ fẹ́ ká ṣe fún account number tẹ́ ń fi sí? For prayer, for counseling àti rí yẹn. Kí l'account number tẹ́ ń gbé sójú ẹ̀yìn èèyàn? Àbí mo jayò pa ni? Kọ́ ẹ̀ pé mo láṣejù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ túmọ̀ ẹ̀. Ṣẹ́yìn náà ti rí ṣá? Ẹ wo account number kan nìyẹn. Àwọn nìkan kọ́, oríṣiríṣi churches àtàwọn kìnìún náà máa ń fa account number síbẹ̀. Kó má yẹ pé látìgbà tí COVID ti ṣẹlẹ̀ táwọn èèyàn lọ church ńgbà yẹn, bóyá àtìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní fi account number, bóyá ló yẹ COVID dẹ̀ ti tán, àbí àwọn èèyàn ti ń padà lọ church, kí lẹ̀ ń fa account number sórí? Gbẹ̀yìn ayé yìí ó máa sọ abáyé o. Owó ni kẹ̀kẹ́ ìhìnrere, àbí ń tẹ́ máa sọ nìyẹn? Mú wọn pé tẹ́ máa sọ nìyẹn pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere. Àwọn àfáà ò tí ì máa ṣe, Àwọn àfáà mùsùlùmí ò tí máa ṣe. Mo lérò pé àwọn náà ò ní join. Àwọn babaláwo wọn ń fi account number wọn síbẹ̀ láwọn aláwo tá à ń rí lórí TikTok, ṣùgbọ́n tán bá fẹ́, tán bá rí èèyàn fẹ́ fún wọn lówó, wọn máa ń pe account number wọn. Bó ṣe mi náà, kódà pé náà bẹ̀rẹ̀ sí ní fi account number mi sórí fídíò tí n bá ń ṣe báyìí. Ẹ fi jẹ gbádùn ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Báwo ni iṣẹ́ o? Ẹ bá ń pín fídíò yìí kó kalẹ̀ kó ká kó káwọn èèyàn fi jẹ gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ náà ni ó wà ní depression, bóyá tó bá wo fídíò yìí ó máa lè rẹ́rìn-ín.